Yọ mí o, ẹ lè yọ mí. Tá bá yọ mí, àkóyímọ̀ gan-an, àkóyí bìlì sí, àkóyí wàhálà, àkóyí gbàgbós, àkóyí ó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà. Tá bá lọ try láti yọ mí, màá bá yín fà, màá bá yín wọ. Ṣé ẹ ti gbọ́? Na me get presidential seat. Are you mad or something? Bàbá Tinubu ti bínú tán o. Chairman Jagaban, Jagaban bọ̀kù ẹ. Bàbá Tinubu, àkóyí wàhálà o, àkóyí bìlísì. Tẹ́ bá lọ yọ Tinubu, àkóyí mọ̀gánná, àkóyí gòbè. Ọlọ́run, bàbá Tinubu ti bínú tán, ti fohùn lẹ̀. Ọ̀nà fẹ́ yọ Tinubu. Wetin happen? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ lè mú bàbá tiwa o, Jagaban. Ẹ bàbá sọ fún yín, ṣebí Sunday Igboho sọ fún yín gbà yẹn, ó ní ká máa bọ̀ ń lé, ó ní Yorùbá Nation ló lè ṣe. Ṣe ti rí ń sìn, wọ́n ti pàpàpàpọ̀ àwọn LP LP 75. Ẹ jẹ́ ń tán AC, mi lè wá kú dáná, mi lè kú. Ẹ jẹ́ ń tán AC. LP 75, LP 78, LP 7100 àtàtìkù. Ṣe ti gbọ́? Ẹ bọ́ tàkẹ́ wá sọ̀rọ̀ fún Jagaban nísìnyí o. Wọ́n ti ní kọ́yọ̀ Jagaban kúrò ní seat o. Ẹ ti fẹ́ gbọ́? 10 days ló kù, 10 days ló kù tán fún bàbá. Wọ́n ní kí bàbá bọ́lẹ̀ ń bẹ̀, wọ́n ní kó bọ́lẹ̀ lórí seat, wọ́n ní kó máa bọ̀ ńlé. Àbá ti fóun lẹ̀. Jagaban ọmọlódòdè, ó ní àkóyìmọ̀ gan-an. Ó ní if you remove me, if you unseat me from Abuja seat, there may be anarchy, there may be chaos in Nigeria. Ta ló sọ? Jagaban ló sọ. Ó fohùn lẹ̀ ẹ, ó fohùn lẹ̀ lóòótọ́, ṣùgbọ́n a sọ fún bàbá Jagaban láti ilẹ̀. Àwọn ọmọ ọkọ Yorùbá, bàbá Tinubu, a sọ fún yín. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, májàsọ́lá ọkùnrin ogun, ó sọ fún yín nígbà yẹn. Ẹ májà sọ fún yín, ó ní bàbá Tinubu, ó dẹ̀ máa bọ̀ ńlé. Ìfẹ́ tá a fẹ́ dìyẹ kò dénú, bí ká pàjẹ́ ni. Májà sọ fún yín àbí májà ò sọ fún yín ni? Ìgbòho Òòṣà sọ fún yín nígbà yẹn, bàbá ẹ̀ dáhùn ni, ẹ̀ dáhùn ni. Náà ẹ̀yin ọba wa, ẹ̀yin ìjòyè wa, bọ́lẹ̀ máa fojú sí, bọ́lẹ̀ máa fojú sí ọba Yorùbá Tinubu. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀hún àyẹ̀wò àti ní Yorùbá wí tó ti wá mọ̀ gánà lẹ́nu. Mi tẹ̀ fẹ́ bú mi fẹ́ bèbú wọn, mo ti bọ́n bí mo ti born again. Ọlọ́run, mo ti dọmọ Ọlọ́run, mi fẹ́ bèbú mọ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ̀ka fífún bàbá Tinubu, ibo lẹ máa fojú sí? Ṣé ẹ̀ ní bọ́tà kẹ́ sọ̀rọ̀ ń sin? Wọn ló kù 10 days o, wọ́n ló kù 10 days kí bàbá fi bọ́lẹ̀ ní Aso Rock. Now ṣe pé no going back ní Yorùbá Nation. Awareness yìí a máa lọ burúkú burúkú lọ́wọ́ yìí, a máa ta, a máa awareness yẹn àti wọ níkà, àti wọ ṣòkòtò. Nothing dey sup, nothing dey happen. Kí bàbá bọ́lẹ̀, kákọ̀ bí ọmọ olódòdó bọ́lẹ̀. Okay, ẹ̀yin Gàmbàrí yẹn, ẹ rò bóyá ò mọ̀ nǹkan tá à ń ṣe, àbí ẹ rò bóyá àwa ò rí yín? Gbogbo wa kọ́ lórí wa ò pé o. Ẹni bàbá ní 48 million plus, Àtíkù ní 7 million plus, Òbí tẹ́rẹ́rẹ́ ń te ìyẹn ní 6 million plus, àbí? Last last, ẹ wá ní kí bàbá bọ́ọ̀lẹ̀, wọ́n tún wá gbé Àtíkù síbẹ̀, àbí? No going back ní o. Anarchy yẹn, bàbá yẹn, ẹ dá nǹkan lẹ̀, ẹ dá nǹkan lẹ̀ kó lè tẹ̀ ẹ ṣẹlẹ̀. Ẹ máa bọ̀ ńlẹ̀ àti sọ fẹ́yìn ọba yìí. Ọmọ olódò jẹjọba pa ti sọ fún ẹ, máa bọ̀ ńlẹ̀ o. Àwọn wèrè yẹn làwọn ò ní gbà. Ẹ gbọ́, ẹ̀sùn tó kà sí bàbá lọ́rùn ó pọ̀ o. Tó bá ń gbọ́, ó pọ̀ yẹ́ẹ̀yẹ́, ó pọ̀ plenty. Wọ́n ti lọ sí kóòtù ní ìjẹta on the 15th of July 2023. Wọ́n wá ní àtẹni tó gbẹ́jọ́ wá àti èmi ò gbóyìnbó o, pressure ti wà. Àtẹni tó mẹ́jọ wá, àtẹni tó fẹ̀sùn kàn, wọ́n ní wọ́n fún wọn 10 days. Àtíkù PDP, Òbí LP, wọ́n ní kí bàbá bọ́lẹ̀. Wọ́n ní number one, Wọ́n ní bàbá ò wà eligible láti contest rárá, kì í ṣe láti di president o. Wọ́n ní bàbá ò wà eligible rárá láti contest fún presidential seat. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Wọ́n ní lẹ́yìn tí wọ́n wà eligible láti contest fún presidential seat, wọ́n ní because wọ́n ní criminal case pẹ̀lú àwọn district court internationally. Ṣé ti yé yín? Wọ́n lówó kan wà ńlẹ̀ bí $400,000 tó láwọn aráàlú yìí, àwọn ará bí àwọn atiláwí tí wọ́n ní wọ́n ti gbé ẹsẹ̀ lé, wípé wọ́n ti gbé ẹsẹ̀ lé, wọ́n pàṣẹ ni pé bàbá ò lè rówó yẹn gbà mọ́. Àwọn LP àtàtìkù akókò àṣẹ tiwa fọlọ́run. Bó la fẹ́ dà yín sí? Àríbi dà yín sí. Ọmọ Yorùbá náà nìyí. Despite bẹ́ẹ̀ ṣe bú wa tó, àá ṣe tiwa fọlọ́run, àá jí yín dìde ní, àá jí yín dìde, torí tó yẹ kókò bo yín bọ̀ ẹ̀ ní ìbọ̀ ẹ̀ sọ pé ẹ lè bọ́ gba abẹ́rẹ́ lóòkùn. Tinubu ni ó ń bú Tinubu, ẹ ń jẹjẹjẹjẹjẹjẹjẹ, ẹ máa yẹ kálẹ̀lẹ̀ ẹni táìtàǹgì ó ti délẹ̀ ń sìn. Ẹ ti ju bàbá tí free, ẹ ti padà. Tẹ́mi bá dúró tìyàn, máa ń dúró tìyàn tán ni. Ajé Yorùbá wì tí máa dúró tiẹ̀, máa dúró tì wàá rò bóyá oṣù ké ni. Èmi máa ń dúró tìyàn tán ni. Àsìkò tó yẹ ká rí kẹ́ máa bọ́ta ní, kẹ́ máa pariwo lórí ọ̀rọ̀ bàbá Tinubu. Bàbá, ẹ máa bọ̀ ńlé, ẹ mọ ẹ̀kọ́ tì í wọ àwọn mẹ́rin ìjọba ẹ̀wẹ́kú ẹ̀wẹ̀lẹ́. Gbogbo wa kájọ mẹ́rin ìjọba ẹ̀wẹ́kú ẹ̀wẹ̀lẹ́. Ẹ máa bọ̀. Yorùbá Nation yìí, no going back ni, no going back ni Yorùbá Nation yìí. Aláì, no going back ni. Àwa sọ fún yín, ikú kì í bá ní ṣọ̀rẹ́ àìpa ni. Àwọn tẹ́ ń bá ṣe yìí, ikú ni wọ́n, wọn ò lè bá yín ṣọ̀rẹ́ àìpa ni. Lára ẹ̀sùn tí wọ́n, good evening, good afternoon, good morning, ẹ kú ètò, àjọ ń ṣètò ni. Gbogbo ẹ tẹ́ ń kí mi, mò ń kí yín. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mò ń kí yín. Bàbá Tinubu, ṣẹ́yìn náà wá ti rí sí pé ikú òkè báyọ̀ ṣọ̀rẹ́ àìpa ni? Ara ẹ̀sùn tí wọ́n kà sí yín lọ́rùn, wọ́n sọ fún yín, wọ́n ní Shettima, Kashim Shettima tó jẹ́ vice yín, bàbá, wọ́n ní Kashim Shettima ṣe nǹkan kan. Àdẹ̀rẹ́ ni ara àwọn tí wọ́n sọ pé Tinubu ló lè ṣe àárí kí wọ́n kọ́ sọ mọ́rọ̀. Wọ́n ní Kashim Shettima ó kàn ní àsìkò tó lọ́ọ̀ Nàìjíríà, wọ́n léèyàn ò lè du ipò méjì, ṣùgbọ́n during that election, Kashim Shettima ó du ipò méjì. Ó du ipò vice president, ó tún du ipò senate president. Ṣe pé Kashim Shettima, good evening, mo kí yín, good morning according to the time. Good morning Yorùbá wí, good evening. Àdìmá kí wọn good kankan according to the time ni. Ẹ ṣe, mo dúpẹ́. Ẹ ṣe kúnlẹ̀ bí ẹran létà wá according to the time ni o. Ẹ̀yin ní èwo, bàbá Tinubu, Shettima ó du vice president lọ́dọ̀ yín, ó tún ṣe senate. Ara àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn yín ni o. So Shettima gan ti ń wò ó láti day one wípé ẹ wò gò láti ṣe day one, Shettima gan ti ń wò pé ẹ lè má wọlé. So ó tún rọra du senate president ní ẹ̀gbẹ́ kan. Ṣe bẹ́ẹ̀ ti rí àwa náà ní kẹ́ ẹ mú lọ́tà, àwọn èyí ṣọ̀tá yín. Ọmọ Yorùbá alálùbáríkà làwà, ọmọ Yorùbá tó ní ọgbọ́n, ìmọ̀ àti òye, tó jẹ́ alálùbáríkà. Mo ń sọ̀rọ̀ sókè, àwọn tèmi ní kí n sọ̀rọ̀ sókè. Wọ́n ní Yorùbá, we go deeper, bàbá, we go enter you. Ọmọ olódèdè Àkànbí máa bọ̀ ńlé. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ pawọ́pọ̀. Gàǹbàrí àti ọmọ Ìgbò ti pawọ́pọ̀ nísìn, wọ́n ní kí Tinubu bọ́lẹ̀. Òtítọ́ ló máa lékè irọ́. Abíọ́lá mi o, màmá yìí wà padà o. Òtítọ́ ló máa lékè irọ́. Abíọ́lá mi o, màmá yìí wà padà o. Èmi ò ní yíwà mi padà, nítorí pé òtítọ́ ló máa lékè irọ́. Àwọn tí wọ́n ń bú wa ń gbà yẹn, àrí kí wọ́n bọ́ tàbí àwọn òróró ra data bóyá ẹ̀hún. Usamotu ó ní your analysis is wrong, but you are a failure. Usamot, if my analysis is wrong, have you ever in your life kó ṣe kinní kan tẹ̀bíyàn gidi ló ń sọ̀rọ̀? Ọ̀dẹ̀ ní ẹ̀ ní Usamot, ọ̀dẹ̀ ní ẹ̀. Go and research tẹ̀mí ń ṣe. Ìwọ ò ní data.
Because mo pé Nàìjíríà ló wà, o ò rí náà charge fóònù ẹ, so o ò lè rí nǹkan tí mo rí, o ò lè rí, o ò lè rí rárá. Àwọn wèrè, àwọn àbùdù ti dé. Wọ́n ní she is a fucking liar. Àbùdù Waheed Àbùdù Salami, ẹ mọ̀ pé mi ìfẹ́ bú yín. Ẹ tètè ẹ unfollow mi. Ẹ̀yin àbùdù yẹn, ẹ unfollow mi. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní làákàyè, wọ́n ti dé. Ẹ ní làákàyè, làákàyè wo lẹ ní? Ẹ̀yin bunch of olódo. Instead tẹ máa sọ pé kí ló kù ńlẹ̀, kí ló lè mú yín tẹ lè ṣoríire Nàìjíríà, ìjà ẹ̀sìn lẹ́ ń jà. Mo ti kọjá irú yín, kò kí ń ṣe ìgbéraga, mo ti kọjá set irú yín. Ẹ̀yin oníjà ẹ̀sìn, ẹnìkan ti Mẹ́kà dé, lọ gbé láti airport. Ẹ̀yin tẹ̀ ń fọlọ́pàá múra yín, ẹ̀yin tẹ̀ ń fi ọlọ́pàá kóra yín ní airport láti Mẹ́kà. Ṣé mo wà lára tó máa bá yín sọ̀rọ̀ ni? Mo ti kọjá ẹ̀rí ni, mo ti gbé apá sókè, mo ti kọjá irú yín. Àwọn better person, kí ló dé tẹ̀ ń flag? Wọ́n ti flag show yìí, ó ló ti dúró lójú kan yìí. Ìfi wọ́n ti flag ẹ̀, mo pẹ́ flag ẹ̀. My PA wà bẹ́ẹ̀, jẹ́ kí PA block wọn ni. Wọ́n ní kí PA, wọ́n ti flag ẹ̀, ó ti dúró lọ́wọ́ kan. Ṣé ẹ ṣì ń rí mi ṣá? Ṣé ẹ ṣì ń rí mi? Please, if you are seeing me, ṣé mo ṣì rí mi ṣá? Ṣé mo ṣì wà live? Because bí ṣe ń wọ lókè mi bí ẹ̀hẹ́n, bí ṣe ń wọ lókè mi bí ó stop ni o. Ṣé ẹ ṣì ń rí mi? Ah, nǹkan ti dé. Okay, ẹ tẹ́ wà lórí YouTube, bá wa tẹ thumb up. Ẹ tẹ́ wà lórí YouTube, bá wa tẹ thumb up. Bàbá Tinubu ti sọ̀rọ̀ sókè. Bàbá Tinubu ní nothing, wọ́n ní anarchy àti chaos máa ṣẹlẹ̀. Ṣe rí àwọn tí wọ́n wá ń kọ pé she is a liar yẹn, ẹ má dá wọn lóhùn o. They are bunch of olodos. Àbí kí wọ́n jẹ́ àwọn tí Fúlàní fi okó pọ́nrán wèrè dóyà wọn. Àwọn nìyẹn, ọmọ Yorùbá alálùbáríkà. Àwọn ọmọ Yorùbá alálùbáríkà, we never come here and say irọ́ ló ń pa. Àwọn ọmọ Yorùbá gidi, bàbá Tinubu ló sọ̀rọ̀ fún ara wọn. Bàbá Tinubu ní there might be chaos and anarchy tí wọ́n bá yọ àwọn kúrò ní ipò. Àwọn tí wọ́n wá sọ pé ẹ kinní kan, wọn ò fẹ́ kẹ́ listen sí mi ní o. Àwọn bàbá wọn náà jọ o, àwọn ọmọ alákatakítí ẹ̀sìn. Bàbá wọn ni, àwọn bàbá wọn ni wọ́n jọ, alákatakítí làwọn bàbá wọn náà. Wọ́n ti brainwash wọn. Mùsùlùmí da, Kristẹni da, oníṣẹ̀ṣe da, ẹni tí ò ṣẹ̀sìn kankan náà da. But on Yorubawuyi page, we are not here. PA, wọ́n ní ṣe wà ń bẹ̀ yẹn. PA, àwọn èèyàn ń béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní ṣe wà ń bẹ̀ yẹn. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, àwọn alákatakítí ẹ̀sìn ni wọ́n. On Yorubawuyi page, àwa mẹ́ta lọ́kan, mẹ́jọ lọ́kan, everything lọ́kan làwa. Àwa ò jà fún ẹ̀sìn ní orí Yorubawuyi platform, either on Facebook, either on YouTube. We are not here to fight for ẹ̀sìn. We are here to fight for humanity. Báwo ni wọn ò ṣe ní dojú sọ̀bà Tinubu? Báwo ni wọn ò ṣe ní yẹ àga mọ́ Tinubu nídìí? Kọ́ bá wá yẹ àga mọ́ Tinubu nídìí, báwo ni chaos ò ṣe ní ṣẹlẹ̀? Tí chaos bá ṣẹlẹ̀, báwo ni ọmọ tálíkà tí ò bá wọn jalè, tí ò jí owó, bàbá ẹ̀ ṣiṣẹ́ kò rówó oṣù gbà, ìyá ẹ̀ ṣiṣẹ́ kò rówó pension gbà, àwọn ìyàwó ẹ̀ tó ní ṣọ́ọ̀bù sí kinní kan, wọ́n ti wó ṣọ́ọ̀bù wọn, báwo ni wọn ò ṣe nípa ọmọ tálíkà tí ò jẹ gbì? Yorùbá ní ẹni tí ò jẹ gbì ò ní kú gbì. Báwo ni ọmọ tálíkà tí ò jẹ gbì tí ò ṣe ní kú gbì? This is what I am here for. Bàbá Tinubu dẹ̀ ti sọ̀rọ̀, ó ní there might be chaos. Ó ní there might be chaos and anarchy tí wọ́n bá yọ àwọn. Now what are you telling me? You think ọmọ Yorùbá Tinubu kò lórí ipò, bàbá Tinubu bá fòdì ọwọ́ wọn, á gbé sílé fádá ní á máa wò? The update now is that wọ́n ní wọ́n máa yọ̀bá Tinubu, wọ́n ti lọ sí court. SAN tí bàbá Tinubu gbà, ó ní gbogbo táwọn Àtíkù kó kalẹ̀ yẹn, ó ní irọ́ ni, ó ní kò genuine. And the worst part pé ó ń surprise èmi ni wípé these people are now saying, are we one Nigeria? You think, èmi náà kí yín ẹ káàbọ̀, you think we are one Nigeria? Let me ask you, lára ẹ̀sùn tí wọ́n fi kan bàbá Tinubu, wọ́n ní wọn ò make it 25% ní Àbújá. Yes, wọ́n ní bàbá Tinubu ò make it 25%. I don't know. Somebody said, "Why must be anarchy?" That is what Baba Tinubu said. Ẹ mọ̀ pé before election gan, Bàbá Tinubu ní, "I will fight dirty." Ọ̀rọ̀ yẹn kò ẹ wọ ọ̀rọ̀ yẹn. Abeg, use English yà mú wàá dáre. Ẹ má bu Godwin. Godwin, I am talking about people saying Baba Tinubu, pressure ti wà, mí ò wá gbóyìnbó o. I am talking about Tinubu, President Bola Ahmed Tinubu. They said they will remove him. Atiku and the Obiterere were gone to court, and court gave them 10 days. 10 days. That on the 15th. Today is 17. 2 days is gone already. That they should go and conclude within their self if Tinubu should be removed or not. And Tinubu came out publicly and said, okay, maybe through his son, right? Yes, Tinubu said there may be anarchy and chaos if they remove him. Tinubu ló mọ nǹkan tí òun àti àwọn Nigerian government, òkú tí wọ́n jọ sin tí ẹsẹ̀ máa fi bọ́ síta. Tinubu ló mọ̀. Tinubu knows more than you know. He see more than me and you see. Àwọn ara wọn ni. Okay, now, tó bá Yorùbá Tinubu, what will be the fate of our Yorùbá? If they remove Baba Tinubu, what will be the fate of our ọmọ Yorùbá? Good evening, mo kí yín o. PA, I am seeing you here. Káàbọ̀ ọkọ mi. Àmọ́ rí mo rí yín náà. Sẹ́kẹ́ Sẹ́kẹ́, welcome. I am seeing you. Ọmọ nǹkan kọ́ńkọ́, báwo ni family? Sẹ́kẹ́, I am seeing you here. I am seeing the PA. Ẹ káàbọ̀. God bless you, my God bless everybody tó ń wò mí o. Tí wọ́n bá yọ Tinubu kú o, kí ló máa jẹ́ gain àwọn ọmọ Yorùbá? Because wọ́n ní Tinubu ní 8 million plus votes, wọ́n ní Àtíkù ní 7 million plus votes, wọ́n ní Obi tẹ́rẹ́rẹ́ǹtẹ́ ó ní 6 million votes. If they remove Tinubu of 8 million votes, ẹ jọ̀ọ́, mo fẹ́ rí ní comment section, ta ni wọ́n máa fi sí? Mo fẹ́ rí ní comment section. Mo fẹ́ rí ní comment section. Wọ́n ní kí Tinubu bọ́lẹ̀, 8 million votes, Àtíkù 7 million votes. After Àtíkù, Obi ló ní 6 million votes. Tó bá wá yọ 8 million votes, ta ló kù tó máa fi sí? Tinubu will declare Yorùbá nation. Ẹ jọ, ta ló kù tí wọ́n máa fi sí? Tinubu is there. Ojú wa ń bó, ojú everybody ti ń bó báyìí. Epo ₦700 per litre, ojú everybody ti ń bó. Dọ́là ti wọ ₦805 lórí tap tap. Ẹ jẹ́ aránnu o, rerun election. Okay, if they rerun the election, mo ń bèrè ni, mi ò tí rẹ́ni fún mi ní èsì, mi ò tí rí ẹni fún mi ní èsì. Tó bá yọ Tinubu kú o, tí wọ́n bá tún ìbò dì, if number one is down, number kí ló máa fi sí? Wọ́n máa fi number two sí, which is Atiku. Thank you, God bless you. As you say, Atiku, Atiku number two. Then putting Atiku, another Fulani man. Ah, ojú everybody ti bó, imú wa máa wá bó, etí wa máa bó, everybody máa sá lọ, máa jápa. Wọ́n ní kó rerun election. Atiku, according to the numbers, God bless you. Wọ́n ní kó rerun election. Now, ibi tí mò ń bọ̀, nǹkan tó ń surprise mi, tó ń ya èmi lẹ́nu ni wípé now wọ́n sọ wípé, tẹ́ bá ń gbọ́ mi dáadáa, ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Lovely Alani, ask yourself. I am sorry, èmi kọ́ ni cause predicament yẹ. Lovely Alani, mo mọ̀ pé wà depressed. Èmi kọ́ ni mo fa wàhálà sí ayé ẹ. Èmi kọ́ ni mo sọ dọ́là. Ọmọ àlè tí ẹ ní, ọmọ kékeré nìyẹn. Lọ bá ìyá ẹ, Lovely Alani, lọ bá ìyá ẹ, àwọn grandmother ẹ ní kò lọ bú. PA, are you there? Lovely Alani, jẹ́ kó wọnú igbó lọ. PA, wo Lovely Alani ń bẹ̀, jẹ́ kó wọnú igbó lọ, kó lọ bá ìyá ẹ sọ̀rọ̀. Èmi ò kí ń ṣẹgbẹ́ ìyá ẹ, ọmọ gidi ni mo pè ẹ́. Mo rò bóyá you no talk nonsense. Okay, PA, má yẹ kó distract ọba wa, jẹ́ kó wọnú igbó lọ. Ṣé PA, thank you, God bless you.
Jẹ́ kí Lovely Àlàní kó wọ inú igbó lọ bí ṣe ń sọ̀rọ̀ yẹn. Ẹ má block ẹ̀ tán, jẹ́ kó máa wò mí, kó má lè comment ni. Lovely Àlàní, wàá máa wò mí, wàá kàn máa jàporó ni, ò ní lè comment. You will be there. Náà mo fẹ́ béèrè, wọ́n ní Àbújá tó náà fẹ́, wọ́n ní Tinubu ò ní 25% ní Àbújá, so kò lè di president. Okay, thank you. Àwọn ló ti wọgbó lọ. Aláìpí èyí orí ẹ̀ ó ti orí ẹ̀ mo like ẹ̀, orí ẹ̀ sán bàjẹ́. So wọ́n ní without 25% vote ní Àbújá, wọ́n ní Tinubu kò lè di president. I am not here to support Tinubu. Akọ wuyì gara wuyì gara pọ̀. Akọ mo fẹ́ máa fi sọ pa mi, ó ń jíjà mi bàjẹ́. Ó ní mummy, ó ní à nídìí èrò, ó láwọn èèyàn la need. Ó ní bóyá pé èèyàn 10 ló ń wò yín, ó ní we are okay. Ẹni wèrè we ṣá ní blocking. Ká tó lọ sórí rerun, ẹ jẹ́ ká bíra wa. Wọ́n ní Àbújá, wọn ò mú 25% níbẹ̀. Ǹjẹ́ èmi àti yín a mọ ìgbà tí Àbújá di capital Nàìjíríà? Please let me see it in the comment section. Mò ń wo comment. Please let me see it in the comment section. Nígbà wo ni Àbújá ló di federal capital of Nigeria? God bless you. Wọ́n ní so na only Abuja people vote count. Ó ga o, mo like comment yẹn bàjẹ́. Ẹ jọ̀ọ́, torí Tinubu ò dáa, Tinubu ò sunwọ̀n, ah, like Tinubu bẹ́ẹ̀. Tátìkù bá wọ ọbẹ̀, ṣe lè gba Yorùbá nation? Tí Òbí tẹ́lẹ̀rẹ́ ń tẹ bá débẹ̀, ṣe lè gba Yorùbá nation? Tinubu gan, we don't trust him. We never trust Tinubu kó máa fún wa ní, ó máa fún wa ní Yorùbá nation. We don't trust him. But now I am asking you, what are you asking? I am asking, nígbà wo ni Abuja Federal Territory ló di capital Nigeria? Because many people, God bless you, you are close to the answer. Now it's not 1990. God bless you, 1991. Lagos was the capital of Nigeria tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èkó tíá, Èkó tíátíá, ilẹ̀ Yorùbá tíá. God bless you from Ibrahim Babangida. Oh, Yorùbá Wuyi fans. Orí mi pé, orí àwọn fans mi pé, orí PA mi pé, ó ní èèyàn la nídìí lórí platform Yorùbá Wuyi. Níbi tá a bá dé yìí, a ti ń gbé ìgara, ìgara ti wà lọ́wọ́ wa, a ti ń fi akọ sí i. Akọ́yí Grace, a ní ẹ polówó ọjà lọ́wọ́ wa, Tap Tap Send ní èní ìsìn. Ẹ̀yin tẹ́ bá bá wọn dòwò pọ̀, ₦805 ni wọ́n ṣẹ́ owó ní èní 17th of July 2023. Tẹ́ bá tún wá fi orúkọ mi sí, kì í ṣe Yorùbá Wuyi o, orúkọ tí ìyá àti bàbá sọ mí is Abiola. Tẹ́ bá wá kọ Abiola 223 sí, wọ́n á fún yín ní $10 lọ́fẹ̀ẹ́ on your first transaction. Kódà kẹ́ send $1, $1 ní kẹ́ send. Tap Tap Send, wọ́n á fún yín ní 10 lọ́fẹ̀ẹ́ tẹ́ bá ti kọ orúkọ mi sí. Mò ń bọ̀, ẹ jẹ́ ká wo orúkọ ẹ, ẹ jẹ́ àwò náà. Oh, wàhálà, ẹni tẹ́ ń comment sábẹ́ ẹ̀ gọ́dà pé pa ti block ẹ. Wàhálà, pa yìí, orí pa yìí mà ti fapò o. Pa orí pa ti fapò o. Mo ẹ̀ṣẹ̀ rí comment, mo ẹ̀ṣẹ̀ rí sí, mo fẹ́. Ó ní ìyá ṣe na your father go wan put there. Àǹtí ọ̀dẹ̀ àti ẹ̀ àǹtí mi, wàhálà wàhálà, mo fẹ́ click ẹ̀ gan. Pa tẹ̀sí wá block ẹ̀ bí wàhálà ò ti wá dé báyìí. Wàhálà, pa yìí ti, pa ó ti fa Colorado, wàhálà, pa mi ti fa gọ́ọ̀mù. So ibi tá à ń bọ̀, ẹ má ẹ̀ka bá òpó lọ sílé olóró. Nigeria became Abuja became Nigeria capital in 1991 by Ibrahim Babangida. 1980s ni wọ́n kọ́ Abuja. 80s, 1980s ni wọ́n kọ́ Abuja. In 1990, 1991, December 1991 ni Ibrahim Babangida ló sọ Abuja the capital of Nigeria. Now.
They are now telling us pé Bàbá Tinubu ò gba 25% ní Àbújá. Does that mean wípé àwọn tó ń wà ní àwọn ọmọ ẹrú ò mọra wọn lẹ́rú o? Àwọn tarí tí wọ́n ń bú mi yẹn, ọmọ ọ̀n flag show yìí, ẹ máa flag, èpè ló ń jà yìí. God bless you. Wọ́n ní tó bá sí Yorùbá Nation agitation pẹ̀lú Sunday Igboho, wọ́n ní bàbá Tinubu ò sì lè débẹ̀. Ẹ̀yin tẹ́ ń flag show yìí, èpè ló ń jà yìí, tó ọmọ ẹrú ni yín. Wọ́n ti sọ fún yín wípé gbogbo ìbò tẹ́ ẹ dì ní Nàìjíríà, ọmọ ẹrú ni yín nísàlẹ̀ wá báyìí. Ìbò Àbújá nìkan ló count because they are special people. Nigeria is an animal farm where they say all animals are equal, yet some animals are more equal than others. I don't know bóyá Àbújá nìkan ni state tó wà ní Nàìjíríà. So definitely àwọn tó wà ní Àbújá, àwọn tó wà ní Àbújá ń sìn, they are more ọmọ ẹrú. Ọmọ ẹrú náà pé ẹ̀yin tó kù a ní ká lọ lọ́tọ̀ọ̀tọ̀. Lagos State, nígbà tí Lagos State jẹ́ federal capital nígbà yẹn, did they ever said, ṣé wọ́n ever mention pé ẹnìkan o tí ò gba ìbò kan o kò ní wọlé? Ẹ béèrè lọ́wọ́ ara yín, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń bú mi. Ọmọ Yorùbá tó bá jẹ́ ọmọ ọkọ, béèrè lọ́wọ́ ara ẹ. 25% is a law, madam. Thank you, sir. I am not against 25% is a law, but when Lagos State was the federal capital of Nigeria, was there any law that said if you don't have 25% in presidential election, you cannot become the president? Is there any law to for discrimination that some people are more important than some people? The same law, they say we are one Nigeria, yet but wọ́n gbá tí wọ́n rí gold, when they got gold in the Zamfara, wọ́n ní gold tí wọ́n rí ní ṣé mo pé wọ́n gold púpọ̀ wà ní Zamfara. Wọ́n ní gold tí wọ́n rí ní Zamfara yìí pé gold Nàìjíríà ni. Àwọn governors, àwọn Haúsá. Ok, Balógun Gafar, kò kí ìyá àti bàbá ẹ̀ ń lé lérí ibú ọmọ. Balógun Gafar, òfu ẹ̀rùn ọmọ, kò lọ kí ìyá àti bàbá ẹ̀ nínú ṣáláńgá. Mi ò mà ráyè ẹjọ́ o. Balógun Gafar, lọ kí ìyá àti bàbá ẹ̀ nínú ṣáláńgá. Mo ti jù yẹn lọ, mo ti ju ẹjọ́ lọ. Balógun Gafar, ìyá àti bàbá ẹ̀, lọ kí wọn nínú ṣáláńgá. 1999 law tí Abdulsalam ṣe ló gbé gbogbo power lọ sí òkè, tó render wa tá wà ní South West useless. 1999 law ló gbé power fáwọn Gàmbàrí wípé wọ́n lè rí gold nínú Zamfara, and àwọn alágbára ilẹ̀ Haúsá will come outside and said, the gold in Zamfara belongs to the Zamfarans. Wọ́n rí epo ní Niger Delta, wọ́n ní epo Niger Delta, wọ́n ní Nàìjíríà ló ní. Ẹ wo Port Authority wa, ẹ wo National Theatre. Ẹ̀yin tẹ́ bá jẹ́, I told you stop swearing. Mike West, I don't understand you. Write your comment again, then I will know if I have to block you or shy salanga. I don't care. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ 70s, 60s, 80s, ẹ̀yin ìyá wa tẹ́ mọ̀ nípa National Theatre Ìgànmú lọ́dọ̀ Costain, ẹ wo National Theatre, ẹ wo owó tó ń generate ní 90s nígbà tí wọ́n gbé òfin wèrè wọn dé, 1999 constitution, which is a fraud. National Theatre ló dàbí ibi tí wọ́n ń kó ẹran sí nísìnyí. Àwọn ọmọ mi ò mọ̀ wípé ibì kan wà tó jẹ́ National Theatre tàti máa lọ wo movies oríṣiríṣi, tàti máa lọ wo films oríṣiríṣi, àwọn cultural oríṣiríṣi nípa culture wa, heritage wa. Under the 1999 constitution ní ò fún wọn ní ààyè láti tún National Theatre ṣe. When Lagos was the capital of Nigeria, ẹ wo bí Èkó ṣe dá, ẹ wo bí South West ṣe dá. Wọ́n ti gbé everything lọ sí Àbújá. Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn. Bàbá Tinubu, ọ̀rọ̀ ìbò yìí yóò máa lẹ́yìn. Àjàǹtí ele, àjàǹtí ele ni tó wà nílẹ̀ yìí. 10 days, we are watching, we are here, we are watching. Ibo lẹ́ tún ṣe?
Níbo ni ẹ̀yin àgbààgbà wa tún ṣe ńlẹ̀ Yorùbá? Ṣé ká sọ pé àṣàyè wa ni Yorùbá àṣì ayé wa? A dẹ̀ lè sọ wípé àṣìlúyà, àṣìlúyà rárá. Ṣé ká wá sọ pé olórí tí ò dáa náà ní ni? Because ẹ lajúlẹ̀, wọ́n pé capital lọ sí Àbújá. Ẹ lajúlẹ̀, wọ́n rí gold ní Zamfara, wọ́n ní Zamfara lónìí. Ẹ lajúlẹ̀, wọ́n ní kó má mu ọtí nílẹ̀ Haúsá, wọ́n ní kó má tọ̀ gógóró, kó má ṣayó níbẹ̀. Ṣùgbọ́n tá a bá ti ṣayó nílẹ̀ ní South West, tá a ṣe party, tá a fa, tá a mú gógóró, tá a mú everything, tá a bù nǹkan sórí, owó tó ń bá rí ń bẹ̀, wọ́n ló belong to all Nigerians. Àwọn tí wọ́n rí ọtí bí haram, ọtí nílùú tí wọ́n haram ni. Ó yẹ kí wọ́n rí owó ọtí, VAT, tí wọ́n ń gbà lórí ọtí, ó yẹ kí wọ́n rí bí haram ni. Wọ́n ní infidel làwa àwa Yorùbá, infidel ni wá. Either you are a Muslim, Yorùbá Muslim, Yorùbá kìíní kan, infidel ni wá. Yes, owó tàdé ń rí nílẹ̀ wa ní Port Authority, ní airport, Murtala Muhammed Airport, yet wọ́n fi owó yẹn tún gbogbo Nàìjíríà ṣe. Tí mi ò bá da, kò yẹ kí owó mi da. Tí mi ò bá da sí ẹ, kò yẹ kí owó mi da sí ẹ. If I am not good to you, you don't need to watch my show. You can easily unfollow me àbí kó block me. I am asking you, see, Baba Tinubu sọ pé there may be chaos, there may be anarchy. À ń torí ọ̀jà jà, ọ̀jà ní kí náà ó ń ta ló ń jà lẹ́ńkùlé òun. À ń torí ọmọ tálíkà bíi tèmi sọ̀rọ̀, ọmọ tálíkà wá bíbí òun kọ rubbish. Tí anarchy bá ṣẹlẹ̀, my dear, kó o tó bú mi, béèrè lọ́wọ́ ara ẹ. Tí anarchy bá ṣẹlẹ̀, ṣé àwọn ọmọ Tinubu máa wà níbí bíi? Ẹnìkan ní Abuja is centralized, is our capital. Anna Olówó láyé mọ̀, Abuja is centralized. Why tí wọ́n gbé capital kúrò ní Lagos State? Ask yourself, because orúkọ Yorùbá ló ń jẹ́, but I don't know bóyá you are a true Yorùbá. Béèrè lọ́wọ́ ẹ̀, kí ló tí wọ́n gbé capital kúrò ní Lagos State tí wọ́n gbé lọ sí Abuja? No, béèrè lọ́wọ́ ara ẹ̀. I am just asking you. Owó wo náà fi build Abuja? Owó wo náà fi build Abuja? Owó Lagos State náà fi build Abuja o. Now then ask yourself. Okay, àwọn ọmọ ìyá mi, okay, àwọn tèmi ti ń já mi sí. Wọ́n ní Yorùbá wù, you don't give orijo for them. Wọ́n ní kí n má já yín sí tán, wọ́n ní kí n má já yín sí, wọ́n ní kí n fi àwọn tí wọ́n campaign fún Tinubu kalẹ̀ kán wá sọ̀rọ̀. Wọ́n ní kí n má já yín sí tán. Wàhálà, there are a lot of things Yorùbá people, we should ask ourselves. Tí wọ́n bá táwa la ṣe báyìí, tí wọ́n bá lè bá Tinubu wálé, as a Yorùbá person, ask yourself. Bàbá Tinubu wà ń bẹ̀ gan, we are not sure pé bàbá Tinubu máa gba Yorùbá nation fún wa. Ah, sure, kò sí, ah, ní 25% assurance. Now wọ́n ní kí bàbá Tinubu bọ́lẹ̀. Bàbá Tinubu ti ń lérí sìn, bàbá Tinubu ti ń lérí wípé, now you can see, you say bàbá Tinubu ti ń lérí wípé anarchy máa wà, chaos máa wà. Gẹ́gẹ́ bí ọmọ tálíkà, béèrè lọ́wọ́ ara ẹ̀, ọmọ governor mélòó ló wà Nàìjíríà tí anarchy bá ṣẹlẹ̀? Ọmọ governors mélòó, ọmọ president mélòó, ọmọ senator, House of Rep, even councillor, ọmọ wọn mélòó ló wà Nàìjíríà if there's anarchy, if there's chaos? God bless you. How can that small Abuja farm? Ṣé Abuja tó Lagos ni? Ṣé Abuja ò tó Ìbàdàn? Abuja kò tó Ìbàdàn. Tó bá ti gba capital lọ́wọ́ wa ní Lagos State, kó dẹ̀ wá gbé lọ sí Ìbàdàn. Even Ìbàdàn tó state mẹ́jọ mí ilẹ̀ Haúsá. Ìbàdàn, wọn ò fún ní state. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ dé ní, wọn ò fún Ìbàdàn ní state. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ lẹ́nìí, wọn ò fún Ìjẹ̀bú. Bí Ìjẹ̀bú ṣe popular, tí wọ́n ní owó, tí wọ́n ní èèyàn, tí wọ́n ní àwọn professor tó, wọn ò fún Ìjẹ̀bú. Yorùbá, ẹ la ojú yín sílẹ̀. Mi ní jẹ́ kó mẹ́nu ẹ̀tọ́, mo ti padà sẹ́yìn, mo mọ̀ pé mo ti ń wọnú ẹ̀ lọ. Ẹ wọ Yorùbá, ẹ la ojú yín sílẹ̀. Ẹ jẹ́ ká jẹ́ kó rí wá fa epo. Kánò, Kaduna, mélòó ni wọ́n níbẹ̀?
Kánò tiẹ̀ pọ̀, àwọn Kaduna kìíní kan, àwọn ìlú kéréje kéréje kéréje, local government bíi 1 million. Àwọn ìlú wọ́n kàn kóra wọn jọ, wọ́n ní kíní kan state, kíní kan state. Mélòó ni ilẹ̀ Ìbàdàn? Ẹ mọ bó ṣe large sí ni. Mélòó ni Lagos State? Ẹ mọ bó ṣe large sí ni. Ẹ lọ wo Ìjẹ̀bú, Ìjẹ̀bú Ìṣíwọ̀, Ìjẹ̀bú Oríwù, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Ugbá, Ìjẹ̀bú Àwo, Ìjẹ̀bú Kókóló. Ìjẹ̀bú pọ̀ bíi yanrìn. Up to date, wọn fún Ìjẹ̀bú ní state o. Wọ́n wá fáwọn Zamfara State, Zamfara kínní kan local government. Yorùbá, you are still sleeping. Yorùbá, a ṣì ń sùn, right? A ṣì ń sùn, àbí? Ẹni Jigawa don't want a state. Ẹ wo Jigawa, mélòó ni wọ́n ní Jigawa? Mélòó ni wọ́n ní Jigawa? Ẹ wo owó tó ń wọ ní ẹ wo ní Tin Can Island. Ask yourself, if you are a Lagosian, béèrè lọ́wọ́ rẹ, owó tó wọlé ní Tin Can Island. Mọ́tò yìí sì ti bá send ẹ̀ sílé, ó mọ iye tó máa charge mi? Ṣé o mọ iye tó máa charge mi? Béèrè lọ́wọ́ rẹ. Ṣé ọmọ Haúsá ló ń ṣiṣẹ́ bíbí? Ṣọmọ Fúlàní ni? Ṣé ọmọ Fúlàní ló ń send mọ́tò sílé? Àwọn là ń send mọ́tò sílé. Àwọn Gàmbàrí náà wà ní port tí wọ́n ń charge owó burúkú ni wọ́n ń charge wa. Àìmọye tó ń ṣòwò mọ́tò tí wọ́n ò ṣòwò mọ́tò mọ́. Àìmọye èèyàn tó ń send owó nǹkan sí Nàìjíríà tí wọ́n send nǹkan sí Nàìjíríà mọ́, wọ́n ti ń send sí other country. Àti àwọn tó ń retire mi bíi tó ní àwọn fẹ́ lọ retire sí Benin Republic. Ọmọ Nàìjíríà tó wà ní Benin Republic nísìn tí wọ́n ti ń dá business wọn síbẹ̀, ẹ̀ mọ iye tí wọ́n jẹ́ ni. Wọ́n ń sọ ilẹ̀ Yorùbá di aṣálẹ̀. Get that to your head. Tó bá fẹ́ báyọ̀ jà ìjà gidi, kọ́kọ́ fi ebi parán ẹ̀. Wọ́n kọ́ fi ebi parán wa lọ ni. Wọ́n ń sọ ilẹ̀ Yorùbá di aṣálẹ̀. Ẹ̀ tí mọ anything. Tin Can Island, ẹ̀ mọ iye owó tó ń wọlé ní Tin Can Island. Só yẹ kí ọmọ Yorùbá lọ ṣe ọmọ ọ̀dọ̀ nílùú òyìnbó? Ọ̀nà Tin Can Island mọ́ wọ́ọ̀fù, Àpápá wọ́ọ̀fù, Tin Can Island, onímàálù, Ajégúnlẹ̀, ọ̀nà yẹn ò dá rárá, ọ̀nà yẹn ò gbádùn. Ask yourself, are we one Nigeria? Bàbá Tinubu, ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì. Ẹ jẹ́ kó ní kálukú kú ẹ̀kọ́ ẹ̀ dání. Monkey dey work, baboon dey chop. Yorùbá wa là ń ṣiṣẹ́. Ẹlẹ́dàá wa o, wọ́n mọ̀ jẹ́ àṣiṣẹ́ bọ́mọ ẹlòmíì jẹ́ o. I love you too o. Àwọn èèyàn láì love you. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàbọ̀, ẹ kú ètò. Àjọ ń ṣètò ni. Má jẹ́ àṣiṣẹ́ bọ́mọ ẹlòmíì jẹ́ o. Àwa là ń ṣiṣẹ́ ń lu òyìnbó. Gbogbo òdú tó kù ni wọ́n fi ń kọ́. Ẹnìkan ní there is a local government in Jigawa State called Guri Local Government. It's not up to Ijoko in Ogun State. God bless you. Thanks, sisi. Yet sábà tó wá ń sọ̀rọ̀, ẹ mọ̀ tí wọ́n kà sí bàbá Tinubu lọ́rùn. Wọ́n kó ìwé lọ sí kóòtù. Tẹ́bàá mọ̀ kí sáré já yín sí. Wọ́n kó àwọn ìwé kan lọ sí kóòtù bíi 188,000 votes, 180,000 votes tí ò clear. Wọ́n ló ń wò bàlá bùlù bùlù bàlà. Àwọn kìnìyẹn ń wò báyìí báyìí báyìí. Wọ́n kó lọ as an evidence. Wọ́n kó lọ as an evidence. Wọ́n ní INEC, wọ́n ní wọ́n ṣì ń ka ìbò lọ́wọ́ ní INEC announce Tinubu. Wọ́n ní Tinubu ní case tó yẹ pé wọ́n ní kọ́ lọ pé ó bí drug case, so wọ́n ní kò wà eligible láti contest. Wọ́n ní Shettima, wọ́n ló di ipò méjì papọ̀. Ṣe pé àwọn case yẹn wà nílẹ̀ dóò SAN ti bọ́ta o. SAN Ọlánìpẹ̀kun oní SAN bá Tinubu, ó ní mọ̀kò tó ń sọ, ó ní kò wà eligible náà. Wọ́n á ní 10 days. Wọ́n ní láàrin 10 days, wọ́n ní kí àwọn tí wọ́n sọ̀rọ̀, wọn ò ní sọ eléyìí fún yín. Yorùbá Wuyì tẹ eight náà ló máa sọ fún yín. Yorùbá Wuyì tẹ eight, èmi náà ni màá wá sọ fún yín. Èmi nìkan mo lè sòótọ́ fún yín. Yorùbá Nation la fẹ́. À ń pariwo a fẹ́ Yorùbá Nation o, Yorùbá Nation ló lè ṣe o, Yorùbá Nation ló lè bá wa ṣe o. Ẹ fọwọ́ lẹ́ràn, ẹ̀ ń wò wá.
Ẹ ń bú wa. Ah, Yorùbá náà ta Yorùbá ẹyẹ kí Tinubu ẹ. Tinubu ti débẹ̀ sí. Tinubu might, I am not saying Tinubu, I'm not saying Tinubu means well. Tinubu might means well for Nigerians. If Tinubu will do, ẹ wo, ẹ má jẹ́ ká tanra yín, ẹ má jẹ́ ká tanra wa. If Tinubu will do, pressure ti wà, mi ò gbóyìnbó o. Tí Tinubu máa ṣe dáadáa fọmọ tálíkà, tí Tinubu, tí Nàìjíríà bá máa da, tí ẹ̀yin ọmọ tálíkà tínú yín máa dùn. Àwọn náà sẹ ẹ̀yin ọmọ tálíkà, tí àwọn ọmọ tálíkà lèmi náà, tí àwọn ọmọ tálíkà tí inú wa máa dùn pé Tinubu ṣe dáadáa. Ẹ fẹ́ gbọ́ ṣó ń kílẹ̀? Ẹ fẹ́ gbọ́? Mo ń kí yín, ẹ káàbọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Yorùbá we, I love you, I love you too. Àwọn èèyàn ní fat, àwọn èèyàn sọ pé òótọ́ ọ̀rọ̀ ni mo sọ. Tí Tinubu máa ṣe dáadáa fún ọmọ tálíkà, tí Nàìjíríà bá máa dáa, Tinubu have to step on some people's toes. Tinubu have to step on some people's toes tó máa jẹ́ kí ẹ̀yin ọmọ tálíkà kí ọkàn wa balẹ̀, and it will be putting his ambition as a president at risk. I see no point why some Yoruba people will be against Yoruba nation. God bless you, Yami. Tinubu tó bá fẹ́ ṣe dáadáa kí ẹ̀yin ọmọ tálíkà kẹ́ gbádùn, ó máa step on àwọn toes àwọn alágbára, not some people's toes. He have to step on the cabal's toes to make Nigeria worthy for Nigerians to live. And stepping on cabal's toes means he will put his admission, his presidential admission at risk. Láti please ẹ̀yin tálíkà. If Tinubu will not step on the toes of the cabals, that means ìyà tó ń jẹ tálíkà will be multiplied, because Buhari already told you pé ẹ máa miss òun tó ń bá lọ. Buhari tó jẹ́ èèyàn tiwọn, ó mọ̀, ó mọ̀. That shows is either Tinubu fìyà jẹ yín láti má risk admission ẹ̀, àbí Tinubu risk admission ẹ̀ kó má fi ìyà jẹ yín. Tinubu have to choose one. Subsidy tó yọ yẹn, kó kọ́kọ́ wọlé yọ subsidy, ó yọ àwọn generals kan, ó pẹ̀lú tó ń fa wàhálà àti mọ̀gánná fún bàbá Tinubu. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ Ruga ń sìn, wọ́n tún ti gbé ọ̀rọ̀ Ruga jáde. Wọ́n ní bàbá Tinubu, wọ́n ní kó sọ̀rọ̀ nípa Ruga. Ṣe mọ̀ pé water bill yẹn ń sìn, wọ́n tún ti ń push ẹ̀. Is either Tinubu sign the water bill and Ruga fún àwọn alágbára, kíyà máa jẹ̀yìn tálíkà lọ, torí wọ́n á kó ẹran jẹ oko. The more tó máa ń kó ẹran jẹ oko, the more tí àwọn àgbẹ̀ ò ní lè lọ sóko, the more tí ebi á máa pa tálíkà. Àwọn eléyìí, ebi ò lè pa wọ́n o, wọ́n á import oúnjẹ wọlé, wọ́n á jẹun. So Tinubu have to choose one out of the two. If Tinubu is your father, what will you advise? I'm very comment in comment section. If Tinubu is your father, your uncle, your brother, what will you advise Tinubu to do? Ṣé mo pé epo yìí ń sìn, ó tún fa wàhálà ń sìn látijọ́ yìí? Kóòtù yẹn ò lé o, ó ti yọ subsidy, àgbákò ti dé, ó ti step on the toes of some alágbáras. No, I am asking you, what will you advise Tinubu to do? Ṣé kí Tinubu kó Baba was threatening them with Yoruba nation. Now he start again. My advice to him is to resign from the president. And you think, no, I'm not against you. Ẹnìkan ní advice òun ni pé kí Baba Tinubu resign from the president. And do you think Baba Tinubu will do that? Baba Tinubu is dying thirsty of that seat. God bless you. Buhari favored àwọn Fulani during his tenure. Nobody is complaining, no. When Buhari tó favour àwọn Fulani during his tenure, àwa wà bí à ń pariwo. Ohun táwọn people yìí ń ṣe ò dáa. Sunday Igboho bọ́ta, ẹjẹ́ apín. Fúlàní ń pa wá, kò sí judgement, wọn ò prosecute wọn, ẹjẹ́ apín. A rí àwọn ọmọ àlè Yorùbá tí wọ́n ń bú Sunday Igboho, tí wọ́n àlákà ẹ̀, wọ́n bú títí wọ́n tún bú ìyá Sunday Igboho.
Àwọn ọmọ àlè játijàti, wọ́n bú ẹ mọ́ra yín, olórí ibú, obìnrin òfò. Don't call me, please. I'm not doing calling show. Ó bú ya Sunday Igboho, ó bú bàbá. If Tinubu is my father, I will peacefully ask him to declare Yoruba nation and continue his presidency as first Yoruba president. Okay. Did you say that? Olayemi, Olayemi Yemi, please send it to me. End the calling show, for goodness sake. Please don't call me. Mo ẹ wò, mo wà lẹ́nu iṣẹ́, mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni. Orí títì ni mo wà. Orí títì ni mo wà, mo ń ṣiṣẹ́ lọ́wọ́, mo kàn wá ṣe, ikàn wá bẹ̀yìn tèmi sọ̀rọ̀. Orí títì ni mo wà. Now let's ask ourselves, please, let's be sincere to ourselves. If Tinubu is your father, your brother, if he did not resign as a president, then let's wait and see the outcome. Okay, if they remove him? If they remove him now, what will be the kí ni fate Yorùbá? This is what I am asking the Yorubas. If they remove him, what is our fate? If they put Atiku there, or if they say they should rerun, kó tún ìbò dì. Tó bá ní kó tún ìbò dì, ìbò àkọ́kọ́ ṣèbó yèmí àti yín, ó jọ yé wa ní mọ̀jà tanra wa. Ìbò àkọ́kọ́ ó jọ yèmí àti yín ni. We all know bó ṣe lọ. Ẹ sọ pé ó ti lọ. Ìbò àkọ́kọ́, ẹ sọ pé ó ti lọ. Ó jọ yé èmi àti yín ni. Ìbò tí wọ́n dì lọ yìí, wọ́n wá ní kán rerun, kán tún ìbò dì. Tinubu should sack all the judges. He will still remain as the president. Ah, wàláì, 419 lẹ́ni tó kọ́kọ́ ti yí o. Ẹ ọba Tinubu, àbí kẹ́ ẹ fún wa ní Yorùbá nation, ó lè pè yín. Ọlọ́run, ẹ fún wa ní Yorùbá nation. Power yẹn wà lọ́wọ́ yín before the chaos, before the anarchy. Ẹ fún wa ní Yorùbá nation, ẹ fún wa. Àmọ́ mi ò bó easy o, mi ò bó easy kẹ́ bá Tinubu announce Yorùbá nation o. Mi ò bó easy, but òyìnbó tó ṣe pencil náà ló ṣe eraser. Láyé Buhari, àwọn ilẹ̀ Haúsá, wọ́n ń gbé AK, wọ́n fi ń jẹko, wọ́n fi ń pààyàn. Wọn ò rí wọn prosecute. Sọ pé Buhari wà ń power. Buhari sọ̀rọ̀ ẹ̀dẹ̀ Father Christmas, ó ná owó sílẹ̀ Haúsá. Gbogbo Niger Republic ni wọ́n fowó tún ṣe. Ó yẹ kó yé yín sà, Bàbá Jagaban. That's your problem. That is your problem, Rafiu. That is your problem. Go and buy paper. Or tó bá pé o ní data, kó lọ wo ohun tó ń ṣẹlẹ̀, because I don't want you to come and write nonsense here. Thank God you write it in a polite way. If not, I will have blocked you. Lọ ra paper, kó lọ ka paper, bí kó lọ sórí internet. You are in Nigeria, so o ní internet, o dẹ̀ ní o níná láti fi wo ohun tó ń ṣẹlẹ̀ nílùú. Tó bá níná ni wàá mọ̀ wípé ẹ̀hún court ti fún wọn ní 10 days. Tó bá ní iná, tó dẹ̀ mọ̀ tó ń lọ, tó mọ̀ tó wà in vogue, wàá mọ̀ wípé as at ìjẹta, I am saying it today on the 17th, as at the 15th, court ti fún wọn ní 10 days with all the evidences they brought to court. Court ti ní Atiku, Tinubu, Obi, court ti ní kí wọ́n lọ kọ́ lọ reconcile láàrin ara wọn. If you have data, you will have know what is going on. You won't be here. Even if you don't appreciate me, you won't be here to say what is not. And if you have data, you will have know pé Tinubu fúnra ti sọ̀rọ̀. Only if they remove me, there will be chaos and anarchy. So I am here to speak to my Yoruba people wípé within now and 10 days, if Tinubu is your father, your uncle, your brother, what will you advise him to do? Ṣé kó ta àwọn ọmọ Yorùbá fún wọn? Me, please don't call me. Ṣé kó ta àwọn ọmọ Yorùbá fún wọn? Ẹni tó ní ìyàwó wẹ́ẹ̀lì yẹn, fi sílẹ̀ o, ẹ sílẹ̀. Muideen Adémọ́lá Agbájé, Ògún ló máa pàyà ẹ, Ògún ló máa pàyà ẹ, ò ní kú sí táṣọ ẹ wà. You are gone forever. I am not here to. Muideen Agbájé, before you go, jẹ́ kí n kọ́kọ́ ṣépè fún yẹ ẹ. Muideen Agbájé, ṣé o pẹ́ lórí burúkú nìyá aláìjẹ́ mo dẹ̀ máa ṣó ojú ẹ o, máa ṣó ojú mọ́mì ẹ o.
Olórí burúkú, ọmọ òfò tí ẹ máa yẹ ni, kò ní da fáwọn tó ní ẹ, ìyá tó bí ẹ kò ní da fún ojú ẹ ní oníhòòhò ọmọ, ọmọ tí nǹkan kan ò bí, nonsense, ọmọ tí nǹkan kan ò bí, ọmọ tí wọ́n bá yẹ sùn lábẹ́ tébù. Mò ń sọ̀rọ̀ wá síbi wá ń sọ rádaràda. Yorùbá wuyì àná nìyẹn, Yorùbá wuyì èní. Ó lọ sínú ṣáláńgá ní oko wèrè tó fi dó ìyá ẹ̀ yẹn, lọ bá ìyá ẹ̀ sọ̀rọ̀. Èmi àti ẹ̀ ò sínú ẹgbẹ́. Ó dàbọ̀, ó dàbọ̀. Kí ló porúkọ ara ẹ̀? Fi kọ́ mi again àwọn gbé. Ẹ mo fún mi.
Mò ń kọjá ni, mò ń kọjá ni, mo á rí mọ́tò wọn títàn.
Ó dàbọ̀. Máa pa àwọn fáàsì mi kó bá mi nà ẹ́ ń sìn bí a pẹ̀lẹ́ yá má bínú. Stop! Ọmọ àkẹ́. Bọ́lá ń lọ. Bọ́lá ń lọ. Ok. Má yẹ kó ohun ẹ̀wọ̀nù tó mi. Ok. Adédọ̀tún ẹ̀yẹ́ kóun náà wọ ṣáláńgá. Ẹ má yẹ kó ẹ má bàa rojọ́, please. Just put ẹ̀hún kíní ẹ̀yìn bàbá ti kọ nonsense. Ẹ kàn bá mi kọ kíní síbi tó bá ti kọ nonsense. Ẹ kàn bá mi fún ní kíní so á lè wọnú ṣáláńgá. Ok, ó dàbọ̀, lọ kí ìyá bàbá ẹ. Mo ní time láti block èèyàn 1,000 lénìí. Mo ní time. Yes, mo ní time láti block èèyàn 1,000. Èèyàn 1,000, mo ní time láti block èèyàn 1,000. So nǹkan tí mò ń béèrè lọ́wọ́ wa ni wípé tí Tinubu bá jẹ́ ọ̀rẹ́ ẹ, bàbá ẹ, ẹ̀gbọ́n ẹ, àbúrò ẹ, what will you say? Àwọn Muyideen nìyẹn, àwọn ọmọ tí wọ́n bá ìyá wọn sùn lábẹ́ káńtà ni. Ẹ bá ti rí bó ṣe rí, ẹ ti mọ̀ pé ìyá ẹ̀ bóyá abẹ́ káńtà ni wọ́n kàn ti bá ìyá ẹ̀ sùn anyhow anyhow. Okay. Feti Miami Amani ó ní very soon DSS will soon arrest you. Watch out. Feti Miami. Okay. Wàá lọ pé ìyá ẹ̀ wá kó wá síbí ní ọ̀dọ̀ DSS kó wá mú mi. Olórí burúkú, ọmọ òfò, eléyìí bí ikú tó ń pa wọ́n lájégúnlẹ̀ ó ní. Ó dàbí ikú tó ń pa wọ́n ní ṣógúnlẹ̀ ṣẹlẹ̀ yín ẹ̀ bó ṣe rí. Ó ní eyín ẹ̀ gùn síta. Eléyìí ṣọ́bìrì ni. Ẹ wàá wọgbó lọ́nsìn. Èèyàn 1,000 mo fẹ́ block lẹ́ni. Mo ń ṣe bonanza, blocking bonanza ni mo ń ṣe. Jẹ́ kí n ṣú ẹ̀ dáadáa. Olórí Arsenal tiẹ̀ ló tẹ̀lé. Oníṣẹ́ni pàǹdà ó ní oníṣẹ́ni pàǹdà, ìwojú ẹ̀ dáadáa, ṣéènì pàǹdà ló lò. Mo ń ṣe blocking bonanza, mo fẹ́ block èèyàn 1,000. Bonanza, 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 bonanza. You are gone. PA, thank you. Bóyá bá mi gbé wọn jáde yẹn, you are gone. Up Yorùbá nation. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going. Ọmọ gidi wo ló ń jẹ́ àmọ́? Ẹ wo, mo fẹ́ block, mo ń ṣe bonanza. 1,000 people to be blocked. Bonanza, bonanza. Mo fẹ́ block èèyàn 1,000. Now, kò tí ì yé yín, ó máa tó yé yín after the next 10 days. Ẹ jọ̀ọ́, mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, please advice Baba Tinubu. Ẹ bá mi advice Tinubu sí comment section. Ṣé kí wọ́n tà wá? Kí wọ́n, mo tún tẹ̀ ọ̀nù. Ṣé kí wọ́n tà wá? Ẹ má bá wọn Arsenal. Wọ́n tún bá wọn Arsenal bíbí. Ṣé kí Tinubu tà wá? Kí Tinubu tà wá fún àwọn Fúlàní kí wọ́n fi save and secure ambition wọn? Àbí kí Tinubu put ambition wọn sí at risk kí wọ́n fi save our tálíkà? God bless you. God bless you. Thank you. You are beautiful. No, ẹ jẹ́ kí n rí pé mo sọ question. I just need the answer. Ṣé kí Tinubu tà wá? Kọ́ sign rúgà subsidy kọ́kọ́ bí Buhari ṣe ń kó fáwọn àwọn aráabí láyé ẹ̀, kọ́kọ́ fáwọn Buhari, kọ́kọ́ fáwọn tó àwọn àgbà, àwọn alágbára fún subsidy kí, I don't know. Check it. How many followers you get that you want to block 1,000? Ẹ̀yin náà wo orúkọ ẹ̀, olórí ibú ọmọ ní Ṣàdíà. Ah ah, ẹ wọ ẹni tó ń bú mi, Ṣàdíà.
Ṣó lè jẹ́ lè kò lè jóun, kò lè jóun. Ó lo kíní oníkíní ni Ṣàdíà ló pe rẹ̀ bẹ́ẹ̀, kò lè jóun. Ṣàdíà kò, àwọn ọmọ tó máa ń gbàyàn 419 yẹn ni. Má bínú, Ṣàdíà. Ah, wọ́n ti fún mi stars. Ẹ jẹ́ block Ṣàdíà. Jákè Olúṣọlá, ẹ má dá, ẹ jẹ́ ká block ẹ, please. Ẹ jọ̀ọ́, mo need the answer, mo need the answer. Kí ni kí Tinubu ṣe? Jákè Olúṣọlá, mo ti block ẹ. Wọ́n tún fi fún one star. Suraj Abiodun, God bless you, God bless you. Ọwọ́ yín ò ní gbẹ. Please let me see in the comment section àwọn èèyàn rándanrandan tí wọ́n ń pe ara wọn ní Yorùbá Nation. Ẹ fi Táíwò àní block yẹn. Taurid Ayub, ó ní àwọn Taurid Ayub, ẹ wò ó, gbogbo ohun tó kọ kéwú ní gbogbo kíní ẹ̀ kéwú. Ẹjọ́ kọ̀ọ̀kan míì, Taurid Ayub kọ̀ọ̀kan míì, ó ní àwọn èèyàn rádaràda tí wọ́n pera wọn ní Yorùbá Nation. Ẹ mọ́ ẹ̀ka block Taurid Ayub. Tẹ bá wo profile ẹ̀, wọ́n ti fi hàn mí bíbí nísìnyí. Kéwú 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 ló kọ sí gbogbo profile ẹ̀. Ẹ̀rí Taurid Ayub yẹn, ara àwọn ọmọ Fúlàní ni. Yorùbá Nation yẹn fún wọn ní headache, ó ń fún wọn ní ẹ̀fọ́rí. Yorùbá Nation yẹn, ẹ bá mi kọ sí comment section, Yorùbá Nation no going back, Yorùbá Nation we move. Tí yín á ta wàhálà, tí yín máa yẹ̀ mọ́ wa lọ́wọ́. Yorùbá Nation, we no dey relent. Awareness á máa lọ gbàgbós, tí yín máa ta mọ́ wa lọ́wọ́ ni. Ayubu à ní block ẹ torí lọ́wọ́ wa ní tiẹ̀ máa tẹ̀ sí. Ayubu, àwọn daddy yín, Yorùbá Nation yẹn fún wọn ní ẹ̀fọ́rí, àmọ́ máa hámà yín ni. Tí yín á ta mọ́ wa lọ́wọ́, tí yín á yẹ̀, ẹ máa tìdí wúkọ́, ẹ máa wúkọ́ láti dì í, ẹ máa yàgbẹ́ láti ẹnu. Yorùbá Nation no going back ní. Awareness yẹn máa tá, máa gbóná. Bàbá Tinubu sọ pé there will be anarchy, there will be chaos tí wọ́n bá yọ̀ òun. Ah, Yorùbá Nation, iṣẹ́ yá, ọmọ aláṣẹ jẹun, owó ti dé, ọmọ aláṣẹ là àmọ́ awareness yẹn máa lọ, a máa gbóná, a máa Koiki Media, ẹ ṣe bẹ̀rẹ̀ tí yẹn ta. Yorùbá Nation no going back ni. Bẹ́ẹ̀ kú lẹ̀ kú, pọ̀mọ́lẹ̀ jẹ̀sùn. Bẹ́ẹ̀ kú lẹ̀ kú, pọ̀mọ́lẹ̀ jẹ̀sùn. We must be free. A gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ yín, ẹ máa bọ́. Ó ti di dandan dandan tàì dán aláti bọ́ àní bọ́kẹ̀. Ìyá òkè ń ṣomi ọbẹ̀ ìta jẹ́ tó confirm ní àpá àti wèrè, confirm ní o àpá àti wèrè. Ìyá tá a jẹ lọ́wọ́ yín tó gẹ́, ó tó gẹ́. I love you too o. Ó tó gẹ́. Ẹ bá mi kọ́ síbẹ̀ pé ó tó gẹ́, ó tó gẹ́ o. Yorùbá Nation no going back. Kí a fi ẹ̀sìn ṣe. If you are a Muslim, you are a Christian. Madam kini irú ni. If you are a Muslim, you are a Christian, you are oníṣẹ̀ṣe, you are whatever, Yorùbá Nation yìí ni o. Yóò mọ̀ gbóná hẹ́. A ti mú ẹ̀pọ̀n yín dání, ẹ̀pọ̀n yín àmàrà ródóródó, orí yín á tẹ̀. Àwa àti ẹnu ẹ̀ lájọ wà ẹ́ tí ìbolówó nú a dúró tán. Yorùbá Nation yìí ni, no going back o. Come to Nigeria, I'm not coming. Àwọn ọba yìí máa ń jiyàn gbé ni. Karimu Samusidini, orúkọ ẹ̀, orúkọ ajínigbé ló ń jẹ́ Karimu Samusidini. Àwọn ọba yìí máa jiyàn gbé mi níwá mi níjẹ́ kó jí mi gbé. Karimu Samusidini mi jẹ́ kó jí mi gbé. Ó ní come to ẹ gbogbo kíní ẹ̀. Àwọn borí bó tiẹ̀ borí ni wèrè. Come to Nigeria, kí n come to Nigeria. Ẹni tó lọ Mẹ́kà tó dé àti pé airport ló ti lọ sí. Àwọn wèrè, àwọn wèrè, àwọn wèrè, àwọn wèrè aláìlójútì. Ẹ bá mi ẹ Surajudeen Abiodun, ẹ ṣé, thank you, ẹ ṣé fún stars tẹ́ ń fún mi. God bless you. Mi ò wá, mi ò wá. Gbogbo player kan ló máa wà lórí field. Player kan ó máa wà nínú kíní, keeper ni, aláwọn striker, àwọn defender wà, àwọn eléyìí defender ni wá. Ilé yá o, ọmọ Yorùbá, ilé ẹ fẹ́ gbé, ẹ fẹ́ gbé. Á pariwo tí yẹn á ta, tí yẹn á yẹ. Yorùbá Nation la fẹ́. Ilé yá, ẹ lè bá tiwa jẹ́, ẹ lè fọ́ tiwa pọ̀. Ilé yá, ọmọ Yorùbá, Yorùbá Nation no going back. Ó tó gẹ́ o. God bless you. Ẹ bá mi máa kọ́ síbẹ̀, ó tó gẹ́, ìyá yìí.
La wà báyìí sọ́wọ́ èrè, we block you dànù sí ṣáláńgá. Àgbóyìnbó, pressure ti wà, pressure ti wà. Àgbóyìnbó ó tó gé. Iléyá, ọmọ Yorùbá, iléyá o, ọmọ Yorùbá ò, iléyá. Bí ẹ kò bá mọ bí à ń lọ, ṣèbó yẹ ká padà sílé, kájáwọ́ lápọ̀n tí kò yọ, ká lọ gbómi la kàná. Iléyá, iléyá o, ọmọ Yorùbá, iléyá. Please come back home, kó lè bá a jí mi gbé. Ọpẹ́yẹmí Senior, please come back home. You and your family are in abroad and shouting Yorùbá nation here. You are mad human being. Ọpẹ́yẹmí, orí ìyá ẹ̀ ò dá o, orí ìyá ẹ̀ ò dá o. Ọpẹ́yẹmí ọmọ òfò, orí ìyá ẹ̀ ò dá o. Kọ́kọ́ gbọ́ díẹ̀. Orí ìyá ò pé. Ọpẹ́yẹmí, igbó nílé bàbá ẹ̀. Ó dàbọ̀. Àní a fẹ́ block èèyàn 1,000. À ń ṣe bonanza blocking, blocking bonanza, blocking, blocking bonanza. A fẹ́ block èèyàn 1,000. Ó ti wọgbó lọ. Ẹ jọ, awareness yẹn, pressure ti wà o. Yorùbá Nation freedom fighters, ẹ sọ̀rọ̀ yín kò lè, ẹ má jẹ́ kó níwàyó distract yín. Dúpẹ́ oníwàyó, ọ̀rọ̀ ẹ̀ fẹ́ ní ká máa fi ṣe, ẹ má kọ́rọ̀ ẹ̀ serious. Ilé ti yá, à ń lọ. Ọmọ Yorùbá, ilé yá, ilé yá, à ń lọ. Ọmọ Yorùbá ò, ilé yá. Ẹ má gbé rere wà bá. Tinubu ti sọ pé ó máa di gbàgbós. Tinubu ti sọ̀rọ̀ sókè, ó ló máa di gbàgbós, ó ló máa di wèrè, ọlọ́nà kì í máa wà onítàbá lọ yọ̀ọ̀run pẹ́rẹ́, bàbá ló máa fọ́pọ̀ mọ́ yọ̀, oníwèrè máa ṣẹlẹ̀. Adétúnjì Tàfíkì, àwọn nìyẹn. Come to Nigeria and agitate, stop rubbish instead of you to speak, to seek for Sunday Igboho release. Eléri ibú ó ń dà ṣé tiri àníwọ̀n ṣòro mọ̀ fìlà wèrè náà máa dé àwọn eléri ṣé tiri olórí ibú sọ̀nbọ̀. Ta ló mọ̀ ìyá ẹ̀ rí? Ta ló mọ̀? Ó máa lọ ká àwọn nílé kéwù wọ wèrè yìí. Ẹ̀rí bó ṣe rí, olóṣì olóṣì, àwọn adóyàwó níyàwó aláwọn kọ́ wọn lè kéwù. Ẹ̀rọ wèrè, ẹ̀rọ wèrè tó ń sọ̀rọ̀. Ó lọ bá ìyá ẹ̀ sọ̀rọ̀, ìyá ẹ̀ ní kó lọ bá sọ̀rọ̀. Tó ti gbọ́ Tàfíkì Àbùdù tún jẹ́ àbí kí lórúkọ ẹ̀ tí ẹ máa ta ni kó sì dànù, kó wọnú gbó lọ. Ta ló ìyá aláìyá ẹ̀ kó wèrè lọ, olóṣì. Yorùbá Nation, wọn ti dé fìlà wèrè wọn bẹ́ẹ̀ yẹn. Àwọn amọ̀rú wọn, onífìlà òfò ni wọn. Yorùbá Nation la fẹ́. Ó ga o, ìyá yìí tó gé o. Ilé yá, ọ̀nà fẹ́ yọ Tinubu. Bàbá Tinubu, do something, do something, do something. I love you too. Ẹ má bá àwọn Muslim, please don't. I didn't mean you are mature with this your program. People will have take you and your message serious. Ẹ wo Mr. Ajé Alexander lórí ìkànnì Yorùbá Wuyàwó, àwọn ò mature o. Come back to Nigeria, Bàbá Àjàlá by Fatai Lateef, àwọn olórí ibú. Come back to Nigeria o, lọ school ọ̀bọ̀ kó wá lọ gbé yàrá ìyá ẹ̀. Ẹ jọ, ó wọgbó lọ bá Àjàlá olórí ibú. Eléyìí wọ́n mọ́ ewé bóyá di sẹ́rìn wọ́n máa lè wọ́n ní kó ya fọ́tò nínú pèrè, ya fọ́tò nínú dánfó ní dánfó. Wọ́n gbó lọ, olórí ibú small kókó sì lọ. Mi fẹ́ wèrè ń bíbí, block dànù, mi fẹ́ wèrè. A block him náà ni you block tí wọ́n á bí mi Facebook, má wulẹ̀ béèrè lọ́wọ́ mi. Ẹnìkan fẹ́ béèrè, I didn't be you are mature. Bàbá mature, tẹ́ bá fẹ́ serious, ẹ lọ sí yàrá póòsì lórí péjì Yorùbá Wuyì. We no dey serious here. Ọ̀rọ̀ táwa wá ń sọ, ọ̀rọ̀ ọlọ́gbọ́n pẹ̀lú ẹ̀fẹ̀ la máa fi ń ṣe lórí péjì Yorùbá Wuyì. Ìyàwó serious, ẹ̀ tó bá fẹ́ serious, ẹ lọ sí yàrá póòsì pẹ̀lú àwọn tó serious wà, àbí Abẹ́òkúta láàrò, àwọn tó serious náà wà ń bẹ̀ lórí péjì yìí. Àwọn ò lè lápá tension, no depression. Page tẹ́ ń wò yìí, wàláì, no depression, no hypertension. Ẹ̀yin tèmi, ó yá, ẹ jẹ́ fún ọ lóhùn. Bàbá tó serious, bàbá tó serious, ẹ lọ sí yàrá póòsì àbí ká ẹ lọ sí kí lórúkọ ẹ̀, àrò lábẹ́òkúta lórí péjì Yorùbá Wuyì. Ó yá, Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, come inside. Bàbá Tinubu, come inside. Tinubu ọmọ olódòdó. Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, no going back. Wálé pẹ̀lú change ẹ̀. Yorùbá Nation, no going back. Ẹnìkan ní mo fọ́ o.
Sálíù Fúlàní Abubakar orí Fúlàní ń kí yín o. Sálù, mo kí ẹ, èèyàn mi. Oní Fúlàní ń kí yín o, mo kí ẹ o Sálù. Yorùbá Nation, jí ẹ máa sùn. Yorùbá Nation, jí máa sùn, jí máa sùn, jí máa sùn. Wàhálà wọn ti wà ọlá akọ́ngòbe. Ìyáláyẹ ẹni kò lọ sọ fún kó wà sensible. Ìyáláyẹ Abímbọ́lá, olórí burúkú, wọ́n ti fọkọ wèrè dó ìyá ẹ̀. Ìyáláyẹ Abímbọ́lá Ọláyínká, lọ sọ fún ìyá ẹ̀ kó wà sensible. Ó yá, wọnú igbó lọ. Èèyàn 1,000 péré náà mo fẹ́ block. Wọnú igbó lọ, sọ fún ìyá ẹ̀ kó lọ wà sensible. Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, no going back. Yorùbá Nation, ó dùn. Àrídìí Àyùbù, mi ò ní block ẹ, ó ń dùn ẹni. Yorùbá Nation, free blocking, free blocking. Yorùbá Nation, Yorùbá Nation. Lórí ìkànnì yìí, a máa júnà jù ṣe fún wa. Àwọn ọmọ ayé làwà lórí ìkànnì Yorùbá Wuyì. Àwọn ọmọ ayé làwà mi bí. Ẹ̀yin tèmi, confirm ni àpáàtì wèrè. Yorùbá Nation, we move. Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, we love you. Ó ṣàbàbà wàláì, we love you. Ẹ tó bá ní ká máa nífẹ̀ẹ́ wàláì, but you no get sense. Ìyá ẹ̀ ò ní sense. Jàbàtà, ẹ orúkọ Jàbàtà, Jàbàtà àbùdù, àwọn àbùdù àbùdù Boko Haram nìyẹn. Àbùdù Karim Nkọ́lá wọlé, ẹ fi sílẹ̀. Ìyá ẹ̀ máa wọnú gbó lọ. Yọ 1,000 la fẹ́ block wọn tí pé olórí ibú olòṣì. Ẹ wo tó pẹ́rẹ́ ní Jàbàtà, ọlọ́pàá ẹgbẹ́ ọmọ kékeré dáa ní mi fẹ́ fọmọ yẹn lépè ni. Ìyàwó ẹ̀ lọ́rùn, ìyàwó ẹ̀ gùn bí àwọn olórí ibú ni, Fúlàní ni. Jàbàtà, ogun pàyà ẹ. Ẹ wo wèrè, ẹ wo ìyàwó wèrè, ẹ wo bí ìyàwó ẹ̀ ṣe gbẹ. Ìyàwó ẹ̀ ló gbẹ bí igi yìí. Ọlọ́run ajé ń gbọ́, mi ò lè fẹ́ ìyàwó ẹ̀ tí n bá jọ́kùnrin, ó gbẹ tàyàtàyà ni o. Jàbàtà, kí ló dé tí ìyàwó ẹ̀ gbẹ tàyàtàyà báyìí? Ìyàwó ẹ̀ ò tiẹ̀ lọ́yàn rárá, ó ga o. Jàbàtà, àní tí block ẹ̀, àní block ẹ̀. Kí ló dé tí ìyàwó ẹ̀ gbẹ tọyàntọyàn báyìí? Ìyàwó ẹ̀ ò lọ́yàn, kò tún nídìí. Irú wèrè wo ló lọ fẹ́ ẹ̀ náà, Jàbàtà? Yorùbá Nation, Jàbàtà, Yorùbá, àwọn tá a pọ́pì, àwọn ọmọ ayé làwọn ní. Jàbàtà, oríyàwó ẹ̀ ni mo yẹ gbẹ tàyàtàyà. Ìyàwó ẹ̀ ò lọ́yàn, kò nídìí. Àfẹ́ àwọn wèrè mi bí. Yes, so the enemy of Nigeria want to remove Tinubu because he is doing well. The Fulani and the criminals group will never. Nígbà kan yẹn ti pọ̀jù, mi ló máa kà. Ó ṣe ìgbowó sọ́ọ́lẹ̀ àwọn aládìkún májàsọ́lá òòṣà òòṣà bàbá mi àtúráyò àtúrálè òòyà. Jàbàtà òdùn, ó ní kò ní dáa fún ìyá ẹ̀. Jàbàtà, àní block ẹ nísìn, ó máa gbọ́ tán. Ìyàwó ẹ̀ gbẹ láyà, ó gbẹ wájú, ó gbẹ lẹ́yìn bí gbẹkẹrẹ yàbá. Ìyàwó ẹ̀ no baka no chest. Ó báwo ló ṣe ń gbádùn ẹ̀ ná? Báwo ló ṣe ń gbádùn ìyàwó ẹ̀ tó kàn ó kàn jẹ́ palaha? Jàbàtà, ọkọ yọ láyàn gbígbẹ, àwọn ò ní block ẹ̀. Ìwọ fúnra ẹ ló ní wá mọ́ ọ̀gá. Ẹ má wà, ẹ má yọjú o, ẹ má yọjú o. Àti ń lọ o, ó dàbọ̀. Má yọjú sínú fídíò mi o. Jàbàtà, àti ń lọ o, ó dàbọ̀. Yorùbá Nation no go.